Bínú bá ń rùn wọ́n ò kàn po sódà mọ́kà. Àníṣe bínú ń rùn wọ́n kàn po sódà mọ́kà. Ìfakọ̀yìnsọ́lá ó ti bọ́ lọ́wọ́ wọn. Àfàgò kẹ́yìn àparò ohun ojú wa lójú rí. Èyí ẹ bá rí ọmọ gbọ́dọ̀ sọ, èyí ẹ bá sọ yẹn á dìjà. Ìṣẹ́ òní mọ́kọ máyà kó má máa ran ọmọ ẹkún ní tiwọn, àwa ń yọ̀. Ìfakọ̀yìnsọ́lá ẹlẹ́hàá, mú kí ẹ kú oríire, ọmọ ọkọ Yorùbá àtàtà. Struggle yẹn, ìjà yẹn, ó ti tójọ́ 3 wa náà mọ̀. A ti ń ṣàlọ̀ ṣàlọ̀, a ti ń kìlọ̀kìlọ̀, a ti ń kékéké, a ti ń yányányán fáwọn ọmọ ìyá wa nínú ẹ̀sìn ìmọ̀le. Àwọn ọmọ ìyá wa tọ́jú ọmọ Yorùbá àtàtà, ọmọ káàárọ̀ òjíire. A ti sọ fún yín, Ìsìláàmù scam ní, ìmọ̀le jìbìtì ní. Àwọn Fúlàní ti wà láàrin wa, wọ́n fẹ́ gbalẹ̀ wa, wọ́n wá fẹ̀sìn tú wa jẹ láti kó wa lẹ́rú fún Sáúdí. Ọmọ ìyá wa Yorùbá àtàtà, wọ́n ti ń rò tọrọ, wọ́n ti ń padà sílé. This is a milestone. It's a great achievement. I am privileged to be here today with joy in my heart. Àti ń bọ́ lóko ẹrú tán kó wa sí. Ẹ̀yìn imagine ká sọ pé a ní population àwọn ọmọ Yorùbá tán ti há sọ́wọ́ àwọn 1,000 àfáì. Ká sọ pé àwọn obìnrin wa bóyá bíi 300,000 ni wọ́n. Ẹ wá imagine kí mẹ́wàá mẹ́wàá máa bọ́ lóko ẹrú lójoojúmọ́. A ti sọ ìpilẹ̀ṣẹ̀ ẹ̀há yìí fún yín pé ìgbà tí Muhammadu gbá ìyàwó ọmọ ẹ̀ tó jẹ́ Saheed ni ẹ̀há dé. Nígbà tí ìtìjú bá Muhammadu, tí gbogbo ìlú bẹ̀rẹ̀ sí pariwo pé à, báwo ló ṣe jẹ́ tó yẹ pé ìyàwó ọmọ ẹ ló padà fẹ́ ọmọ ìyàwó yìí kẹ̀dẹ̀rẹ̀? Ìwọ ló fẹ́ fọ́mọ ẹ̀, ìwọ ló jókòó jókòó bàbá fọ́mọ níjọ́ tó fẹ́ fẹ́ yàwó. Ìwọ gan ló bá lọ tọrọ ìyàwó yìí ní ibi tó ní ọ̀dọ̀ àwọn òbí ẹ̀. Báwo wá ni ọkà ṣe dénú ọká? Nítorí pé ọká kì í jọkà, ẹranko tó ń jọkà lọká ń jẹ. Muhammadu, báwo ni ọkà ṣe dénú ẹ, ìwọ ọká? Agbámọ lójú orúkún ṣẹ̀jẹ̀, báwo ló ṣe jẹ́? Báwo ló ṣe di pé ẹ domi sójúgun ó wá dórí? Ṣèbí orí lè ká domi sí kó wá dójúgun. Muhammadu ṣàlàyé. Muhammadu wà láàyè ṣe, ó wá panic, ó wá fold, ó wá ká, ó wá sáré ní pé kó máa daṣọ bo Zainab lójú, kó má lè bá máa dá mọ̀. Nígbà tí ìlú Mọ́kà bẹ́ẹ̀ sí pariwo, irú kí leléyìí? Èèmọ̀ rèé o, àwọn òrírí. Muhammadu lẹni àkọ́kọ́ tó kọ́kọ́ ṣe é o, tó gbà ìyàwó ọmọ ẹ̀. Ó wá bẹ̀rẹ̀ sí parọ́ oríṣiríṣi pé Jìbìrì ti sọ̀kalẹ̀. Kò rí verse fi support Jìbìrì nígbà eléyìí, ó sá pamọ́ ni, kò sọ̀rọ̀ lórí ẹ̀. Àtìgbà yẹn làwọn ará Mọ́kà ti sọ pé wọ́n máa ń yín mú sí ni, eléyìí, eléyìí, eléyìí tí ó mọ tó ń ṣe, eléyìí of Mecca. Ìyẹn Muhammadu tẹ́yìn tó máa dárúkọ ẹ̀, tẹ́yìn máa pariwo sallallahu alaihi wasallam, kí ègbé, òfò, àdánù, ìpáyín kékeré kó máa bá Muhammadu bí tó wà, àti ìwọ mùsùlùmí tó bá ń wò ṣùṣù, tó ń sálámọ̀ fún anísọ̀lá ànábì, ìwọ náà máa sáré sa pariwo àlẹ́ àfọ̀dọ́lù àsálàm sallallahu alaihi wasallam. Ẹ̀yin ọ̀dẹ̀ játijàti, wọ́n ń dárúkọ èèyàn, ẹ̀dẹ̀ ń pariwo, ẹ̀ ń ṣe bí ẹrú. Ẹni tó ń dárúkọ ẹ̀ yìí, gbogbo atrocities tó ti commit, gbogbo ẹ̀ láti mú wá fún ilẹ̀ yọ kọ̀ọ̀kan nínú Quran pẹ̀lú ẹ̀rí, nínú àdìsí pẹ̀lú ẹ̀rí. Tàdé ń sọ wípé kẹ́yìn náà lọ ka kí lédè yín kó lè yé yín. Ẹ̀yin náà, ìwọ náà kàn tí ẹ̀ jókòó kó wò kí ni ìtumọ̀ ẹ̀há ní 21st century, kí èèyàn kan máa bọ̀ láàrin títì kó wá bójú. Ìwọ náà kàn wò, is that not criminality? Is that not a suspect? That's a criminal. That's a criminal intent. How can you be covering your face? Ìwọ ń rí ojú gbogbo èèyàn, ìwọ ti wọ́n ń tẹ̀ wá sápamọ́ sínú ẹ̀kú, ìwọ wá ń rí gbogbo èèyàn, kò sẹ́ni tó rí wọ. Bójú òun fóònù, wọn ò lè mọ, wọn ò dá ẹ mọ̀. Bójú owó èèyàn, wọn ò dá ẹ mọ̀. Wọn á béèrè lọ́wọ́ pé ṣé orí ó dẹ́ nìyẹn mọ̀? Tó bá ní ẹ, tó bá débẹ̀, tó bá rí inú ẹ̀, wàá sọ pé ṣé, wàá béèrè pé báwo ló ṣe mọ̀ pé òun ni? Ṣé ìwọ kò ní di zombie? Ìjọba gọ́nìdà tí wà nǹkan ṣe sọ̀rọ̀ yìí. Ẹ̀ha àfẹ́ ìwà criminality ni kí èèyàn kan ṣàkàndá yìí máa bójú láàrin ìlú. Ìjọba, ẹ ṣòfin. Ẹ̀yin gómìnà state, ẹ ṣòfin tó cover state yín. Ẹ̀fẹ́ tó ń bójú nílùú yín. Ìwà criminality ni, ìgbésùnmọ̀mí máa ti bẹ̀ wọlé o. Ẹ lọ wo ohun tí wọ́n fi ẹ̀há dá lára nílẹ̀ Haúsá. Ẹ gbọ́ pé ìkan gbé àdó olóró, ọkùnrin bí ọkùnrin tó múra bí obìnrin, ó ti sọ àdó olóró mọ́ra, IEDs. Àwa wo ibi tí àwọn ọmọléèwé pọ̀ sí jù, àbí ibi táwọn èèyàn ti congregate dáadáa, bí inú ọjà, akọ̀wọ̀ ọbẹ̀ náà kàn ṣe yíyá, Allahu Akbar, ẹ̀kọ́ gbogbo làní, apá wa já dànù, ẹsẹ̀ ajá dànù, ìfun ajá dànù, àwọn gúnugún á máa sọ̀kalẹ̀, àwọn eagle, àwọn vultures, wọ́n wà máa sọ̀kalẹ̀, wọ́n wà máa pick, wọ́n máa jẹ àwọn èèyàn. That's the order of the day in the north. Ojú tiwa ló ti jẹ́ big deal pé èèyàn kan àdó olóró pààyàn kan bì kan. Ó strange sáwà lọ́dọ̀ tí wọ́n ti wà use mọ́ báyìí, kò ní òsì wọn.
Àdó olóró máa dún gbàmù sí i, àwọn kan tó máa ṣe business wọn lọ lẹ́gbẹ̀ẹ́ bẹ̀. Ó ti ní wọn láì fún wọn wá ní kọ̀kọ́ sí wọn mọ́, nítorí pé bí Muhammadu ṣe ṣe nìyẹn. Àwọn náà dẹ̀ understand pé Islam ló gbé kínní wá. Gbogbo àwọn pàǹtí ìdọ̀tí tí Islam kó mọ́ra jàngànjàngàn lélẹ̀ tó fi ń pẹ̀rẹ̀ ní ẹ̀sìn mọ̀lẹ̀. Ìwọ tí ojú ẹ̀kọ́ tí ò tí ì là tó ṣe ń bojú ní tó bọ̀ wá láì lójú ń bọ̀, ó mọ ibi àpafọ́mẹ́kẹ́ ó sì ń bọ̀. Ẹ ìwọ náà wá ń fi special torí pé bóyá society wa ò fi bẹ́ẹ̀ ni pé torí pé wọ́n pa ẹ́ tì, wọ́n rí ẹ bí ohun èèwọ̀, bí ohun àjòjì, wọ́n rí ẹ kó special, ìwọ ń rí wọ́n ti brainwash ẹ pé bí ohun ìpè tom-tom, pé o ṣáà mọ̀ tó bá mú tom-tom, tó bá fẹ́ fún yàn tom-tom tí kan wà nínú nylon tí wọ́n ti tù, ṣùgbọ́n pé àwọn èèyàn máa gbà lọ́wọ́ ẹ̀. Ìkan wà tó yẹ pé kò tí wọ́n ti tú òun, ó ti jábọ́ sí yẹ̀pẹ̀, ṣùgbọ́n pé kò ṣe é ńlá, wọ́n máa fi ẹwé tom-tom, máa fi ẹwé sweet inú tí wọ́n náà máa wà, wọ́n náà máa fi special. Kò dẹ́ ṣe pé virgin lọ́fẹ̀ẹ́, ó ń ṣe virgin o, olóṣó ni ẹ tẹ́lẹ̀tẹ́lẹ̀ o, olóṣó ló ń ṣe àfa olórí ibùkún oníranù tó ṣe wòdì bí ìwòdì kẹ́tẹ́kẹ́tẹ́ tẹ́ pé ẹlẹ́jọ́ ni wọ́n máa rojọ́ kiri àdúgbò ni. Tó kù bá kú mi kàn, wọ́n wà rojọ́, bó bímọ wọ́n wà rojọ́, mi mọ tí kò mọ fi kàn wọ́n, kò fẹ́ sílé wọ́n wà rojọ́. Ṣé àwọn lọ́bẹ̀ ṣe owó ilé tó kọ́ ẹ̀, ṣé àwọn lọ́bẹ̀ ṣiṣẹ́ ẹjọ́ kí wà ní ẹjọ́ tiẹ̀? Wọ́n wá structure ara wọn sí ìgbésí ayé yín pé tí a bá ti fẹ́ ṣe ohun dùnú àti ohun ìbànújẹ́, àwọn ṣáà máa opportunity verses kan wà ní Kùránì tó máa fi lù yín jìbìtì. Ìyẹn ló máa sọ fún wọ o ìpè kí ìwọ bojú látàrí kó lè bò ẹ́ láṣìírí. Ìwọ náà sáré wò pé ó jàjàrọ̀ kọ̀ọ̀kan tó fẹ́ fẹ́ nígbà tó ti ṣolóṣo ṣolóṣo tí gbogbo òbò ẹ ti bàjẹ́. Ìwọ náà wàá sá pamọ́ sábẹ́ ẹ̀kú, ìwọ náà máa fi rìpàtà tó pé well of course ó ṣáà mọ̀ pé gbogbo ibi tó ti ṣolóṣo dé, wọn ò ní dẹ́ mọ̀ pé wọ́n ni wàá lè rìn bẹ́ẹ̀, wàá lè yan fanda. Ìdí tó fi sá sábẹ́ ẹ̀kú yẹn nìyẹn. Ìdí tẹ́ gbogbo ọ̀rọ̀ tá à ń sọ yìí, ó mọ̀ bọ̀ látàrí pé yóò destroy ọjọ́ ọ̀la tiẹ̀, nítorí pé tó bá ti ṣí ojú àwọn yẹn pé ọmọ alẹ́ ìgbà yẹn lélẹ́yìí. Gbọ́dọ̀ wá sápamọ́ sábẹ́ kó wá ń pariwo ẹ̀sìn, wá ń disturb àwọn èèyàn online, ó wá jẹ́ ká nítumọ̀. Ṣé virgin lọ fẹ́? Ṣé ò tí bòbò jẹ́ kó tó lọlé ọkọ? Ìwọ gan jẹ́ wọn ti sọ̀rọ̀ ẹ̀ha, ìwọ gan wọ́n náà wà á máa gba tó ti ẹ ti wá ń rìnrìn kúrò, èyí set kan ti wà jẹ́ pé ẹ máa lọ ta òbò bàjẹ́. Ẹ bá ti wá ta òbò jẹun tán, àwọn àfa yẹn náà gbà táwọn náà kú gọ̀ bíi mọ́mọ́dù, àwọn náà àwọn lè máa wá target. Ẹ máa rìn crayfish gbogbo tẹ́ bá ti rí wọn, gbogbo àsálàtù káàkiri lẹ́ẹ̀ máa lọ, lẹ́ẹ̀ máa yí ìdí òfò, ìdí ìyá, ìdí òbò òrùn, ẹ máa yí káàkiri níwájú àwọn yẹn. Àwọn yẹn náà kú kọ̀ọ̀kan torí pé wọ́n ní mú òórùn bíi Muhammadu. Àwọn náà gbèsè yẹn bá ti dóyún lẹ́ẹ̀kan, ẹ̀kọ́ yí oyún mọ́ wọn lọ́rùn ni pé òun ló lóyún àbó nǹkan ló lóyún. Àwọn náà kú gọ̀, wọ́n sáré ṣe kí ni, wọ́n sáré gba oyún pé àwọn jàjàrà ọmọ kan tó rẹwà táwọn jàjà máa fẹ́ ọmọ tó yẹ pé olóṣòlù, wọ́n náà sáré dẹ̀ àbójú. Kí ló ń wá lábẹ́ yà tó bá kí n ṣe pé ọ̀daràn ni ẹ́, tó bá kí n ṣe pé ó ti ṣe oríṣiríṣi sẹ́yìn tó fẹ́ káṣírí ẹ tú? Ìdí nìyẹn. Tó bá bí wọ́n dáadáa, tí wọ́n bá mọ̀ pé ìrìn ẹ mọ́ láti ilẹ̀, ìwọ ṣojú. Àwọn tẹ bá ti rí tó ti ṣojú náà, ẹlẹ́hàá yẹn pẹ̀lú gbogbo ariwo tá à ń pa ẹ̀, pẹ̀lú gbogbo ohun tó ń fojú ara wọn rí pé irọ́ ni tó ń ṣe bẹ́ẹ̀ ni pé àwọn làwọn gba alágbọ́jù tó ń ṣe olí olì yẹn, irọ́ ète ni ẹ̀yẹ. Tó bá bí wọn yàrá ìyá ẹ̀dá kó ṣojú. Èmi inú wọn náà tó ń tá àmọ́ là ń sọ, àwọn òṣàṣọ́sọ, àwọn òṣàṣọ́dùn. Èmi mọ̀kọ́dà mọ́ álímọ́kọ́ ọmọlé àáfàá ni mí àti róòtọ́ ọ̀rọ̀ láfi tú láfi fọ́gbà yán gan. Wọ́n fẹ́ kó wa lẹ́rú fún Saudi náà, mi ìrẹ̀ nígbà kí ìran tèmi ṣẹ́rú. Ẹlòmíràn àwọn Yemen, Sudan, Syria, Afghanistan, Pakistan, Sri Lanka, India, ẹ lọ wo gbèsè ayé wọn tó fi àti Lebanon ní tó fi Islam bá tiwọn jẹ́ sí wọn láyé. Ẹ lọ wo Mali, Burkina Faso, Islam lórun wọn lórun wọn. Wọn ní ìrúnkùrún ni oníṣọ̀nà ló máa ń rún àwọ̀ ọ̀ àrùn wọn rùn kùrùn. Ètí ìwọ náà bó ṣe wà yẹn, tó bá lọ wo ìwọ̀kuwọ̀ tí àwọn ẹlẹ́hà burúkú yẹn ń wọ̀, ẹ lọ gbogbo ara wọn báyìí, tattoo ni, organic cream ti ba gbogbo ara wọn yíwá pálapàla. Ìmí báyìí máa tẹ́ bá rí báyìí, kí ló ń pè, gbẹ̀rẹ̀bí ti ba gbogbo ara ẹ̀ jẹ́. Kó ń ṣe àwọn gbẹ̀rẹ̀bí kan wà tẹ́ pé ó da lára obìnrin o, tẹ́ pé ó máa ń wà níbi ìdí obìnrin báyìí tí ó rọra wà mẹ́ẹ̀ tínrín tínrín, tẹ́ pé tí yẹn bá ń wo lásán kó yẹn ó máa dá lé ni. Àwọn kan máa ń wà níbi orí ibi ọyàn obìnrin báyìí tó máa mọ̀ pé natural gbẹ̀rẹ̀bí lélẹ́yìí, tí ọ̀gán bá wò ó kó o máa lé ni. Àwọn gbẹ̀rẹ̀bí kan wà tẹ́ pé ó máa so bí ẹ̀gúsí, ọbẹ̀ ẹ̀gúsí tó buyọ̀ sí láti ilẹ̀. Tẹ̀gbẹ́ tá fẹ́ sèbẹ̀ ẹ̀gúsí, tó bá fẹ́ kó di kókó, kò gbọ́dọ̀ buyọ̀ sí láti ilẹ̀ o. Tó bá ti lọ buyọ̀ sí láti ilẹ̀, yóò wá di kòǹgbà kòǹgbà báyìí. Irú àwọn gbẹ̀rẹ̀bí burúkú tó wà lára tiẹ̀ ni ó wá ifo ti ba tiẹ̀ jẹ́, oríṣiríṣi ara ẹ̀ wá dàbí ara tòlótòló. Wàá sápamọ́ sábẹ́ ẹ̀kú, á ní òun ṣe Ìsìláàmù pé à ní ẹ̀wọ̀n ẹlẹ́hà, ẹ̀wọ̀n ẹlẹ́hà. Irú wọn ni wàhálà wọn ẹ̀ níjẹ́ wọn jẹ́ kẹ́ gbádùn online. Tọ́ọ̀dẹ̀ ní tí òbó wọn ń rún ra ẹ̀, òbó wọn máa ń rùn ni, wọn ò ní ti kankan.
Gbogbo pátá wọn ti já lójú abẹ́, àmọ́ gbogbo ìṣekúṣe ayé yọ ọ lọ́wọ́. Wọ́n wàá rò pé wọ́n orí yàn gidi, ò pàdé yàn gidi. À ń sọ fún yín, ẹ̀há ò dá nǹkan kan. Àmọ́ ìwọ tó ti mọ̀ pé o ti bòbò jẹ́ láti ilẹ̀ pé tó bá ṣe àṣírí ó tù, ìwọ má ṣe yún tiẹ̀. Àmọ́ àwọn ọmọ ẹ, má jẹ́ kó bojú o, nítorí pé ibi táyé ń lọ ń sìn, ó máa limit ìgbésí ayé àwọn ọmọ ẹni. Àwọn tó fẹ́ ràn lọ́wọ́, tó jẹ́ classmate ẹ̀, tó jẹ́ schoolmate ẹ̀, tó jọ ṣe tán, ará àdúgbò, ọ̀rẹ́, ojúlùmọ̀ tí ó ràn lọ́wọ́, yọ sọ fún mi, báwo ló ṣe fẹ́ rí ràn lọ́wọ́? Ṣe bẹ́ẹ̀ ní tábà ìwọ tán sì rí gan wọn tí ìrántí ẹ̀ campus bó ṣe tó sápamọ́ sábẹ́ àjọ. Kí ni privilege, special privilege olówó àfẹ́lẹ́ à? Ẹni mélòó ló ní courage láti ṣojú bíi Fákọ́yìnsọ́lá yìí? Ibi tẹ́ ti máa mọ̀ pé kò rìnrìn àwàṣà, wọn ò lè fèkúrọ́ lọ nìyẹn. Àmọ́ ìwọ ń tiẹ̀, o ti o wá pé aláàmì náà sàn gan. Kí ni ìtumọ̀ àmì náà? Olórí ẹlẹ́bọ olóbìnrin ló ń jẹ́ àmì náà. O wá ní ìwọ àmì náà, orúkọ ya ànábì, àbí ìwọ Fátímọ̀, orúkọ ọmọ ànábì. Ànábì jẹ́ bàbá tiẹ̀. Àwọn ọmọ Mọ́kà mélòó ni wọ́n bá pàdé tó pẹ́ ẹ̀ Fátímọ̀? Àwọn tẹ́ ìṣẹ̀sìn wọn, tẹ́ ẹ̀ délùú wọn gan rí. O kàn jókòó síbi, kò ka story book kan, wọ́n kà sẹ́ létí, o dẹ̀ bẹ̀rẹ̀ sí wá emotional, o dẹ̀ nítorí pé wọ́n ti promise yín lọ́rùn. Gbogbo wà burúkú tó ti wù láyé yìí, ó ti wo pé ah, tó bá yà ti gba Ìsìláàmù, Allah lè foríjì ẹ lọ. Rírọ́ ni, torí Allah ti wulẹ̀ sọ, ìwọ tó bá ti jẹ́ ìmọ̀lẹ́ báyìí, inú iná ló jókòó sílẹ̀ gbé òun. Kò sá Àbújá, kò sí lọ́rùn ọ̀pẹ. Gbàtó yá ń tẹ bíríìjì kan wá, bíríìjì àṣẹrọ́tì, ibẹ̀ ni Mọ̀mọ́dù ti máa bẹ̀rẹ̀ sí help yín. Mọ̀mọ́dù tẹ́ kó máa fi yín lẹ̀ sí bíríìjì, ọmọ ajápa àwa lọ dó sókè rẹ̀, á máa fi ń ṣe ẹ̀yẹ. Ẹ̀yin máa fẹ́ lọ bá Mọ̀mọ́dù lẹ́nu ọ̀nà àlùjọ náà ní pé orí bíríìjì ẹ ló gbà kọjá. Igi ẹlẹ́gùn wa pọ̀ mẹ́ rẹpẹtẹ, igi ọ̀kíṣà tree tẹ́gbẹ́ báyìí tẹ́tẹ́ máa wo bẹ́ẹ̀ máa hàn sáré ẹ̀gún rẹpẹtẹ ni. Àwọn màlàíkà máa yọ yín, máa dá yín sínú náà, máa barbecue sálẹ̀. Kò tó bá wá kírun dáadáa, tó jẹ́ ògbóǹtarìgì nínú ìmọ̀le, tó orí ẹ̀ ti dá apá, nígbà tó bá ti wá kẹ̀tọ̀, tó ti jóná tán, wọ́n wá mú ẹ jáde. Wọ́n níbi orí ẹ téńté, bí orí ẹ tó fi ń kírun yẹn, tó fi ń dólẹ̀, tó fi dúdú bí orí àgbò tó ti kàn kàn kàn, bí orí akéwùgbà pàǹdà tó pẹ̀lẹ́ ní akéwùgbà góòlù, ọmọ bàbá akéwùgbà ẹrú Taofik ẹ̀ ń bórí ẹ̀ ṣe rí yẹn, iwájú orí ẹ̀, wọ́n ní ibẹ̀ yẹn nìkan ni ò ní jóná jọ. Kí wàá lè rí ẹ gangan? Nítorí pé ìwọ náà ò dẹ̀ já o. O mọ̀ pé kò sí náà kankan bí kankan, o mọ̀ pé kò sálejò náà kankan bí kankan bọ́, torí pé àwọn rádaràda tó ti ṣe nílé ayé yìí, ìdọ̀tí tó ti fi rárá ẹ, oyè ọkùnrin tó ti kó, o wá sá pamọ́ sábẹ́ kínní yẹn kọ́ má lè bá da ẹ mọ̀ pé wọ́n ni. Ẹni tó bá wá ń wọ ẹnu wọn ló máa fẹ́ kó mọ̀ pé wọ́n ni. Ẹ̀yin kan náà kẹ̀lẹ̀ rè bẹ́ẹ̀ ṣe wà lábẹ́ ẹ̀kú yẹn o, ẹ̀ sì ń ṣíjú, ẹ̀ sì ń send, ẹ̀ ń fòbò lé àwọn èèyàn káàkiri nínú DM, bíi Dami, ìyàwó Portable gbà yẹn, ìyàwó Aláàfin Ọ̀yọ́, Ọba Lámídì Adéyẹmí. Ṣẹ̀píngbà tí ìyẹn náà wà lábẹ́, wà nínú ààfin, ló ń fi òbò ṣókì Portable, òbò pàǹpà, òbò dúdú kirikiri tó fi ṣókì Portable ńgbà yẹn. Portable pé ah, bàbá yìí ní kọ́kọ́ ló máa dóbò ìòbò ńlá lélẹ̀, kóun náà bẹ́ẹ̀ kóun gbẹnu sí ìṣèbí yẹn náà ló tún ṣe lọ́dọ̀ Portable, lábẹ́ òrùlé Portable, tí ó ń fi òbò ṣókì àwọn ọkùnrin míì ń ta, bí àwọn Sam Larry, ó ń fòbò ṣókì wọn, Don Jazzy, ó ń fòbò ṣókì wọn, Davido, ó ń fòbò ṣókì wọn, Wizkid náà gbọ́ pé ó ń fòbò ṣókì ẹ̀ nínú DM. Àmọ́ yẹn ní kíláàsì ń tiẹ̀, ìyẹn ò ta sóòbù ẹ̀, ìyẹn náà ló gbé yẹn náà jáde kó ń lè. Irú ẹ̀yin yìí náà tẹ́ wà nínú DM ń sìn, nínú èèyàn tẹ́ ń fi DM, tẹ́ ń fi òbò ṣókè àwọn èèyàn káàkiri, abẹ́ ẹ̀hádẹ́ ló wà, nítorí pé o mọ̀ pé abẹ́ ẹ̀há ló wà, kò tí wọ́n fẹ́ dá ẹ mọ̀, o wá ń fòbò ṣókè àwọn èèyàn káàkiri. Tó bá yẹ wá ní pé ìwọ lẹ́lẹ́, ìwọ ló mọ́jú, ó jẹ́ pé ẹni ìdọ̀tí, ẹni ìyá ni àjọjì ẹ o. Àwa káwọn sọ ni pé kí ni kókó ẹ̀há tó ń lò, àmọ́ àṣírí yín ń tó gbé yín débẹ̀. Ẹ̀há ò sí lára ẹ̀sìn. Ǹjẹ́ ṣé àwọn ìyá yẹn tí wọn ò bójú, tí kò kàn wọ́n, tí iṣẹ́ ọwọ́ wọn mọ́ ẹ, ẹ̀rí báwọn ọmọ wọn ṣe yànbọ́n yanjú ni. Àáfàá tí wọ́n ló ń ṣe ẹ̀há tó ló ń dàbójú yìí jọ, oríire wo gan pàtó gan làwọn ọmọ yẹn ṣe? Kí ni táwọn ọmọ, ṣé kò ń ṣe pé àwọn ọmọ yẹn tún tọrọ jẹ lọ́wọ́ àwọn tí ò mọ̀ nípa ẹ̀há ni? Bàbá àwọn ẹlẹ́jọ́ ni, ó fẹ́ yàwó 15, ó bímọ 30. Ló sọ fún mi, báwo lè wí ata ṣe fẹ́ kàtà? Ẹ máa ní sùúrù kí ọkọ yín ọ̀lẹ ẹlẹ́jọ́ kó lọ rojọ́ wá ń ta, kó pawó wálé. Àwa gbọ́ 100,000 dé, oníyàwó mẹ́rin, ó bímọ 25 jọ, kí ló fẹ́ ká lára yín? Ẹ ìwà wa dẹni tó tẹ̀ kọ. Ìwọ ìyàwó àáfàá náà, nínú àwọn client tó bá wá, ọkọ tó bá wọ́kọ ẹ wá, wàá máa gbanu, wàá ti lọ, wàá ti mọ ibi tó wàá máa lọ dúró dè wọ́n lọ́nà, wàá máa fọ́n nọ́mbà àwọn náà tún dùn ẹ̀ jọ. Ìwọ náà wo wá ń dọ̀tí ara ẹ̀, wá dìdàkudà látara pé o ò tó láti ilẹ̀ bó ṣe yẹ kó o tó. Kí ló lọ ń wo mọ́ ẹni tó ti níyàwó mẹ́rin tí tó bá tiẹ̀ fẹ́ lọ fẹ́ ẹni tó ti níyàwó mẹ́rin, ẹni tó ti níyàwó mẹ́rin bá tiẹ̀ ń dìsọ̀ rẹ̀ pé òun fẹ́ fẹ́, ṣèbí wàá ti wo pé ok, wàá kọ́kọ́ wọjọ́ orí ẹ̀ yí pé sẹ́ni yóò dàgbà jù, Wàá wo ìgbésí ayé àwọn tó ń fẹ́, àwọn ìyàwó ẹ̀ tó kó sílé, wàá wo ìgbésí ayé wọn, àwọn ọmọ ẹ̀. Báwo ni ìwọ náà dẹ̀ ti wò pé òkè o kò lọ bẹ̀ bọ̀, kò ń ṣe pé ọmọ kékeré ara ẹ̀ ní ojúǹjì méjì. Ìwọ tó o máa lọ fẹ́ tó ti níyàwó mẹ́rin, wàá ti jẹ́ pé o ti lélẹ̀, o ò rọ́kọ tó fẹ́ fẹ́ mọ́. Bí o ti wà ní 34, 35, 36, o ti ń gbẹnulé, o ti wà, o ti ń gbẹnulé 40. Tó bá lọ bẹ̀ yẹn, tó yẹ pé o lọ bímọ kan àbí méjì, ìwọ gan fúnra rẹ náà wàá ti arrange ara ẹ pé ìyà ò ní jẹ́, torí ò ní fi taratara gbọ́kànlé ẹlẹ́jọ́ wẹ́wẹ́ tó pẹ́ ẹlẹ́gbẹ̀rún kan àfáì, nítorí pé mo pé bùkátà ti pọ̀ ju wájú ẹ̀. Ìtìnà yẹn sọ fún mi, ìyàwó àfáà mélòó lẹ́rí tó ń gbádùn? Mélòó nu wọn lẹ rí tí tẹ rí pé ilé ayé ẹ nítumọ̀? Yóò ṣe pé ẹkún ìpayín kẹkẹ ẹjọ́, gbogbo àwọn ọmọ wa dolóṣó tán. Ìbáwọn náà ń sọ online wípé ẹ̀yin àáfàá, ẹ mójútó àwọn ọmọ yín, àwọn ọmọ yín ń dìdàkudà. Wọ́n wà máa torí ẹ̀ ní ẹ máa rá àwọn àáfàá yẹn, wọ́n ti gbọ́n. Kọ́ ọmọ bá ti wọnú ọmọ ọdún 10 báyìí, wọ́n ti fi tọrẹ fọ́kọ. Àkọ́kọ́, wọn fẹ́ náwó bùkátà. Ẹ̀kejì, wọ́n ń protect pé kí ọmọ wọn má bàa padà bójú wọn jẹ́. Ìta ń sọ fún yín ní pé kí ni kókó ẹ̀ há gan-an. Àwọn ọkọ yín tó ń dẹ̀ ààbò yín lójú, èmi inú wọn kò trust yẹ kó má bàa máa rìnrìn kùnrin, nítorí pé ó mọ̀ pé tó bá lo ẹ̀há o, gbogbo tó bá rìn sí, o ò ní fẹ́ ṣe nǹkan ìdọ̀tí. Ìwọ náà ọmọ ọlọ́mọ wọ kẹ̀lẹ̀rẹ̀, ọmọ ọgbọ́n, ó ti gbọ́n. Tó bá fẹ́ jáde kó lé, wàá ti kó oríṣiríṣi jọ́ǹpì sínú báàgì. Tó bá ti wàá wọ ẹ̀há kó lé, tó bá ti dé ọ̀dọ̀ ọ̀rẹ́ ẹ, wàá lọ pààrọ̀. Eégún bá wọnú ẹ̀kú, yóò pa òun dà. Ìwọ wá délé ọ̀rẹ́, ó lọ paṣọ dà, ó lọ pàwọ̀ dà. Láti ibẹ̀, ó wà lọ rìnrìn kùnrin, ó rìn crayfish lọ, wàá tó wá darí padà sọ́dọ̀ rẹ̀, ó wà lọ ẹ̀há, ó wà máa lọ lé. Àfa náà dẹ̀, òun náà kò ní mú òórùn, kò mọ̀ bóyá wọ́n ti tọ̀ síbẹ̀ àbí wọ́n tọ̀ síbẹ̀. Òun náà kọ wọbẹ̀, ó ṣe yóò ṣe yọ̀bọ̀kẹ́ yọ̀bọ̀kẹ́, bó dẹ̀ ṣe ṣe lóyún mú sí, nítorí pé ara ti ẹ̀gún òdìdé, wọ́n ti lù ẹ́ ńlòkulò ń ta. Ọmọ àlépọ̀ náà, ọmọ àfa yẹn jọ, nítorí pé ìwà burúkú tó ń wù ń ta. Wọ́n máa níyàwó mẹ́rin ńlé, wọ́n yìí tún máa dóyàwó níyàwó káàkiri jọ. Ìwọ tó níyàwó ẹyọ kan ńlé gan, ó wá ní girlfriend ẹyọ kan jẹ. Ṣé o mọ̀ kó máa affect bó ṣe ń dóyàwó àkọ́kọ́, ìyàwó ẹyọ kan tó nílé ẹ̀ campus bó kó wá kóyàwó mẹ́rin sílé, kó ìtún máa lóbìnrin ta jọ? Báwo ló ṣe fẹ́ meet up? Sọ ẹlòmíràn abẹ́ ìṣojú ṣe ó normal, it's just a national phenomenon. Kò sí magic kankan nu eléyìí, kò sí rocket science kankan nu ẹ̀. Majority yín dẹ̀ ti káyàwó yín tó ti rìnrìn kùnrin, ẹ wá ń bò látara pé ẹ fẹ́ káwọn èèyàn mọ̀ bọ̀, ẹ wá ń fìyà jẹ ẹnu ilé. Kí ló ń ṣe yẹn sí? O ti ka pé rìnrìn kùnrin, rọra ní kó máa lọ jẹ́jẹ́, kó dẹ̀ máa tọ́jú àwọn ọmọ ẹ̀ fúnra rẹ̀, kó lọ rojọ́ ńlé fáwọn òbí ẹ̀ tó ṣe. Ẹ̀yà Ifákànyìnsọ́lá, mo kí ọmọ ọkọ kò bá tàtà bó ṣe ṣí ojú yẹn, liberation ni wọ́n ní. Mo jí ire, mo rìn ire, mo mọ̀ra sí kó rìn lẹ́sẹ̀. Àṣẹ̀ṣẹ̀ kó wọn rọ̀ kalẹ̀, ó wọlé wá láìsọmọ oníwọn ìràtàtà wọn ló mọ̀ rìn lẹ́sẹ̀. Adíáfájòjì gòdògbò tí ó bá wa túnlẹ̀ yìí ṣe, àjòjì gòdògbò ni ó bá wa túnlẹ̀ yìí ṣe o, àjòjì gòdògbò ni ó bá wa túnlẹ̀ yìí ṣe. Inú adùn ìwọ Fákànyìnsọ́lá, ayọ̀ akún tí ẹ ò ní bàjẹ́. Ilé ògbà ọ̀nà ògbà àwọn ló ń ṣeré ara gbà. Gbogbo àwọn ọ̀tá ẹ̀ pápátá, inú ilé ò ní gbà wọn, ọ̀nà ò ní gbà wọn. Àwọn Yorùbá bọ̀, wọ́n ní àgbọ́sáré ní tìbọn, àgbọ́kùnrin ní ti àrá, obìnrin kì í gbóhùn orò kó dúró. Gbogbo àwọn ọ̀tá ẹ̀ pátápátá, ọ̀sán gangan là gbọ́ kó àárọ̀ àjì báyìí làfọ́n máa ń wọ̀. Gbogbo àwọn ọ̀tá ẹ̀ pátápátá tó fẹ́ máa lé sí ẹ, tó fẹ́ máa lépa ẹ látara pé o ṣíjú, ìwọ Ifákànyìnsọ́lá yìí, gbogbo àwọn ọ̀tá ẹ tó bá ń sọ pé o ṣe ṣíjú, torí pé a mọ̀ pé ogun sì ń bọ̀ lẹ́yìn eléyìí o. Yorùbá sọ pé olè tó bẹ́ kì ságbàlá kí ẹ sì kú kan ta ọ, wọ́n máa bẹ̀rẹ̀ sí tún máa dún mọ̀ọ́rú mọ̀ọ́rú mọ́ ẹ ipò ṣe ṣíjú, òun bá ìsìláàmù jẹ́. Ìwọ ṣáà máa sọ fún wọn pé ìjọ tí àparò bá fojú ko lóko, òkòkò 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 ni ó máa pa ọ̀gbẹ́ òkòkò. Gbogbo àwọn ọ̀tá ẹ̀ tó bá ti ń fojú kan ẹ báyìí, òkòkò náà máa pa ọ̀gbẹ́. Ọ̀rọ̀ wọn ò ní yéra wọn, ìgbésí ayé wọn ò ní yéra wọn. Gbogbo àwọn tó bá ti pé ó kubi tó fẹ́ gbé ọ̀nà ẹ̀ gbà, tí wọ́n bá ṣe ń fọ́ báyìí kò ní funfun, tó bá ń lọ kò ní dán, tó bá ń sa kò ní gbẹ. Gbogbo ohun tó fojú ọwọ́ ṣe níṣẹ́, ẹ̀yìn ọwọ́ ni wọ́n máa fi dànù. Apá ọ̀tá ò ní ká ẹ, apá ayé ò ní ká ẹ, apá àwọn 1,000 àwọn ẹlẹ́jọ́ wẹ́wẹ́ tó ń ṣe ìwòdì bí ìwòdì kẹ́tẹ́kẹ́tẹ́, tó ti jèrè tìjú, táṣìírí ti tú pé kò sí kankan nínú ìsìláàmù. Ìmọ̀le ẹ̀sìn jìbìtì ní, ẹ̀sìn 419 ní, ẹ̀sìn ìkónilẹ́rù ní, ẹ̀sìn ìmúnisìn ní, ẹ̀sìn apààyàn ní. Wọ́n á máa fi kú lé ẹ káàkiri báyìí. Ṣàṣọra ọmọlọ́mọ tó bá ṣe ń rìn. Ó ní ó yẹ ká ní fura tá a bá ń sàlẹ̀ ẹni lọ, ó yẹ ká ní fura tá a bá ń sàlẹ̀ ẹni lọ. Bí a bá sàlẹ̀ títí tí tá a bá dé kọ̀rọ̀ ká fura. Ifákànyìnsọ́lá máa fura.
Máa fura, ọ̀tá pọ̀ tó ti yẹ so dẹ́ẹ̀dẹ́ẹ́. Wọ́n ní ọgbọ́n ọgbọ́ngbọ́n làgbàlagbà fi sá fún màálù. Àwọn 1,000 tó sọ̀rọ̀ àǹdí ẹ̀yìn, máa lo ọgbọ́n pẹ̀lú wọn tó ti yẹ. Mi ì mọ̀ bóyá ilé ọkọ ló wà, bó sì ń lé ọkọ, bó sì ní bàbá láyà, bó sì ní bàbá, àmọ́ kó wá ọkùnrin kan tó jẹ́ àgbàlagbà ọkùnrin tí ó máa tó máa gbàmọ̀ràn lọ́wọ́ ẹ̀, kó má jẹ́ àwọn 1,000 òfò yìí o, nítorí pé ìwọ Ifákànyìnsọ́lá, ó yẹ kó o mọ̀ tó bá ti fi ìmọ̀ lélẹ̀, ó ní ohun tí sẹ̀ríà sọ nípa ẹ̀, ó ní ohun tí Kùránì sọ, ó ní ohun tí Muhammadu sọ nínú àdìsí. Tẹ bá ṣe ń ṣẹ̀sìn lọ́wọ́, ó ní ohun tó sọ. Tálàfíà bá wà ń lù, ó ní ohun tí Kùránì sọ. Tí ò bá sálàáfíà, ó ní ohun tí Kùránì sọ. Tí èèyàn bá ń ṣàárẹ̀, wọ́n máa ní verse wà ní Kùránì. Bí èèyàn ò ṣàárẹ̀, verse wà ní Kùránì. Wọ́n wà máa fi ọ̀rọ̀ nu Kùránì manipulate ẹ láti hàn ẹ́ léèmọ̀ kó lè túra lẹ̀ fọ́ wọn. Yorùbá, ẹ fura, àwọn 1,000 èèyàn burúkú ni wọ́n, Fúlàní ni wọ́n, wọ́n fẹ́ pa wá dànù. Ilẹ̀ wa ló fẹ́ gbà. Wọ́n ti mú wọn lọ́ṣun, wọ́n ti mú wọn lọ́yọ̀ọ́, gbogbo bí ohun ìjà olóró ló ń bá lọ́wọ́ wọn. Àwọn Fúlàní ti wà nínú gbogbo nínú igbó wa, wọ́n ti wà ní gbèríko wa, gbogbo ẹsẹ̀ kùkù àwọn Fúlàní ti dominate ẹ̀, wọ́n ti sá pamọ́ síbẹ̀. Lóru lóru ló ń jáde bí ọ̀rọ̀, wọ́n wá ń ṣọ́ gbogbo bàtà wa ń sùn yẹn. Wọ́n rin crayfish káàkiri ìlú, wọ́n study horizon wa. Ẹ̀yin èèyàn, ẹ fura. Ẹ̀yin Yorùbá, ọmọ Yorùbá, ẹ fura. Ifákànyìnsọ́lá, mo kí ẹ kú oríire, okú àjàyè, ọmọ ọkọ Yorùbá àtàtà. Eléyìí tó ṣe yìí kò ní ṣìṣe. Yorùbá sọ pé babaláwo ayò ó dífá fáyò nígbà tí ayò ń fojú ṣògbére ọmọ. Wọ́n ní ẹbọ ní kóru ayò rúbọ, ẹfọ ẹbọ fi ẹbọ dà, ẹ wọlé ayò, ẹ wọmọ. Ẹnìkan ò ní wọlé ayò láì kún, ẹ wọlé ayò, ẹ wọmọ. Ọmọ yọyọ nílé aládìí, ọmọ òní wọn ẹ, nítorí pé wọ́n ní ìdùnnú ló ń jẹ́ àgbà. Ìdùnnú yẹn kẹ̀dẹ̀rẹ̀, àtàrà ọmọ ni ó ti máa wá. Àwọn ọmọ tó máa soṣù jẹ fún ẹ lọ́jọ́ alẹ́, Ọlọ́run ní pa wọ́n. Àwọn èso tó jáde lára ẹ, Ọlọ́run ní fọwọ́ bàjẹ́ kọ́ wọn. Àlá ló máa ń pààyàn, àlá ló máa ń fọwọ́ bàjẹ́ kọ̀ọ̀kan. Òní rógun àlá, òní rógun Mọ́mọ́dù, òní rógun àwọn 1,000. Eléyìí tá a wí lé ní wọ́n ní tó ń tolúwo tó fọ́ ètò ìdìgbọ̀nà. Èyí aṣọ lé ní àrò àárọ̀ mọ́, àwa la máa máa wá, èyí la máa máa bá o. Subhana rabbika rabbil izzati amma yasifun, salamu ala al-mursalin, walhamdulillahi rabbil alamin.